This nakedness.
Ó ti ń wò kódà pé ìhòòhò làwọn wà.
They cut leaf
Ló bá lọ já ewé Wọ́n fi bora.
and cover himself. And God said, "How shame you look in the midst of animal."
Pé ìwọ wá wò, báwo ló ṣe rí báyìí?
If you look like this, even animal have been covered with skin.
Tó bá rí báyìí, Àwọn ẹran gan wọ́n awọ́ bò wọ́n.
Some side of their own privacy had the lap to cover it.
Ibi ìkọ̀kọ̀ ara wọn gan ó ní tó bò.
So if you now naked yourself, animal will slap, I mean, smile at you.
Tí wọ́n bá wá rìn ní o, Àwọn ẹranko gan á máa gàn ọ́.
God in His love became the first tailor
Ọlọ́run nínú ìfẹ́ rẹ̀ òun ló kọ́kọ́ jẹ́ aránṣọ.
and sew cloth and put put it on Adam.
Ó tún rán àwọ̀ ẹran Ó wá fi fún wọn.
Put the one on Eve on.
Ó fi ti Éfà fẹ́fà, ó fi padà.
Love.
Ìfẹ́.
And at the end of everything, all, the Bible says, God then, after having sent many prophets
Lẹ́yìn òrẹ́yìn, Bíbélì wípé lẹ́yìn tí Ọlọ́run ti rán ọ̀pọ̀lọpọ̀
to redeem man back to himself,
láti pe àwọn èèyàn padà sọ́dọ̀ òun, tó dàbí pé n tá à ń sọ gan ẹ̀dá, ó wá sọ lọ́run pé èèyàn kan tún gbọ́dọ̀ sọ̀kalẹ̀
and there was no solution, He said in heaven, somebody must come go down. And the Bible says, "For God so loved the world, He gave us His only begotten Son."
pé Ọlọ́run la fi sọ pé Ọlọ́run Ní ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo.
Love, He expressed it.
Ìfẹ́. Òun ló fi hàn.
Now, Apostle Paul, in 1 Corinthians chapter 13, where we read now,
Apọ́sítélì Pọ́ọ̀lù Ní Ìkọ́ríntì kìíní orí 13 tá a kà yìí, òun náà bẹ̀rẹ̀
he started by saying, to manifest gift
pé èèyàn bá fẹ́ fi ẹ̀bùn sójú ṣe ó dà A dẹ̀ nílò rẹ̀ nínú ìjọba.
is good and needed in the kingdom. I never knew our children would come up this way.
Èmi ò mọ̀ pé àwọn ọmọ wa tiẹ̀ máa wá báyìí.
But early this hour,
Ṣùgbọ́n lówùúrọ̀ kùtùkùtù,
in my privacy, in my meditation,
níbi tí mo ti ń ṣàṣàrò,
something struck in my spirit.
Nǹkan kan kàn mí gbọ̀ngàn láyà.
Charisma
Pé kéèyàn lẹ́bùn àbí ìwà.
or character. Which one is better?
Èwo ló dájú?
Charisma may make people to hail you.
Bó bá ní ẹ̀bùn, ayé lè máa fọn rere rẹ.
It can attract applause.
A máa gba káwọn èèyàn tẹrí ba kán túbá kán pàtẹ́wọ́ fún ẹ.
That's what charisma will give.
Ohun tí ẹ̀bùn máa fún ẹ nìyẹn.
But for character,
Ṣùgbọ́n ìwà,
it attracts approve from man and God.
Á jẹ́ kí àwọn èèyàn àti àwọn ọ̀run kán lè sọ pé ẹni tó tọ́ ni.
God will approve a man
Òǹtẹ̀ Ọlọ́run á fi òǹtẹ̀ tẹ ìgbésí ayé èèyàn ẹni tó ní ìwà bí Ọlọ́run ju ènìyàn
of a godly character than a man that just display charisma.
tó kàn fi ẹ̀bùn wọn káàkiri.
Apostle Paul says, tongues.
Paul tí n bá tiẹ̀ ń fèdè fọ̀, ti ènìyàn àti ti áńgẹ́lì,
Tongues of men, tongues of angels. But there is no charity.
wọn kò sífẹ̀ẹ́.
Listen and look up, everybody.
Ẹ gbọ́, ẹ gbójú sókè gbogbo ènìyàn.
Jealousy will not cease in the house of God
Owú kò ní kúrò ní Ọlọ́run o
until all of us begin to display equal love.
Àfìgbà tá a bá ń fìfẹ́ hàn bó ti tọ́ bó ti yẹ síra wa.
What I've come to realize in leadership too
Òye tó wá tún yé mi náà nínú ipò aládarí
is that it's not the title you are given in the house of God that attract men to you.
Kò ń ṣe ipò àbí àpèlé ipò tó ń gbélé ẹ lọ́wọ́ ló ń jẹ́ káwọn èèyàn máa wá ọ kiri.
But your love.
Ṣùgbọ́n ìfẹ́ ni.
Until you are given the grace to sit with men when they are crying,
Ó títí di ìgbà tó bá ní oore ọ̀fẹ́ láti wà níbi tí àwọn èèyàn tó ti ń rora tó ti ń ké tó dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú wọn, tó dẹ̀ ní ìmọ̀lára tó ń là kọjá, tó dẹ̀ lè nu omijé wọn nù.
and you can feel their pain, you can rub their tears. You can never claim to have a leadership grace outside that.
Kò sí O ò lè sọ wípé o ní oore ọ̀fẹ́ aládarí yàtọ̀ sí nǹkan.
Love is the greatest of all gifts.
Ìfẹ́ òun ló ga jù nínú gbogbo ẹ̀bùn.
Apostle Paul then started explaining,
Ó wá bẹ̀rẹ̀ sí í yànnàná ẹ̀ lẹ́sẹẹsẹ, ṣùgbọ́n kò sákòókò.
but for lack of our time, I may not be able to take them one after the other.
A lè má lè mú gbogbo ẹ̀ ní ṣísẹ̀ ń tẹ̀lé bẹ́yẹn.
But I love his explanation from verse 4.
Ṣùgbọ́n ní ẹsẹ̀ kẹrin yẹn,
How do we know true love?
Báwo la ṣe ń mọ ìfẹ́ tòótọ́?
Look at the way Paul says.
Ẹ wo bí Paul ṣe sọ níbí.
He says charity, which is love,
Ìfẹ́
suffereth long.
a máa mú sùúrù.
Let somebody say number one.
Ẹnikẹ́ni kan sọ pé àkọ́kọ́.
Charity, love does what?
Ìfẹ́ máa ṣe kí ni o? A máa mú sùúrù.
You cannot claim you love
O ò lè sọ pé o nífẹ̀ẹ́
when you cannot tarry long.
tó o bá lè mú sùúrù, tó o lè faradà pẹ̀lú àwọn èèyàn nínú àbùdá oníkálukú.
You cannot exercise patience with people in their differences. You can't tolerate
O ò mọ bó ṣe ń fara dà pẹ̀lú àwọn èèyàn.
In the family, you can't tolerate your children.
Nínú ẹbí, O àwọn ọmọ rẹ ò lè fara dà fún wọn.
You can't tolerate your husband, your wife.
Àbí a ò lè fara dà fún aya rẹ àbí ọkọ rẹ.
Paul said, charity, love, suffereth long
Ìfẹ́ a máa mú sùúrù.
and is kind.
Ó sì ṣe kí ni o?
Is what?
A máa ṣeun.
Love is kind.
Ìfẹ́ a máa ṣeun.
That's why it's an action word.
Ìdí nìyẹn tó fi jẹ́ ọ̀rọ̀ ìṣe.
You cannot say you love, yet you cannot give.
O ò lè sọ pé àmọ́ nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n owó rẹ, ẹrù rẹ, àpò rẹ ló ń gbé o fáwọn o mọ bá ṣe ń fún yàn ní nǹkan.
Love is an expression.
Ìfẹ́ jẹ́ nǹkan tá a máa ń fi sójú ṣe.
You show it, you reveal it, you manifest it, you express it.
Wàá fi hàn ní. Wàá fi hàn. Wàá fi sójú ṣe. Wàá jẹ́ kó kó jáde nínú Ìfẹ́ á máa ṣeun.
Love is kind. People must see it in you.
Àwọn èèyàn gbọ́dọ̀ rí nínú rẹ̀.
Number three, Apostle says, charity envieth not.
Ìkẹta. Àpọ́sítélì wípé ìfẹ́ kì í ṣe ìlara.
Minister of God, workers in the kingdom,
Ẹ̀yin ìránṣẹ́ ẹ̀yin òṣìṣẹ́ nínú ìjọba ilé Ọlọ́run, akọrin, àwọn aṣọ́nà, ipò ìpele kípele tẹ́lẹ̀ wà.
choir, usher, whatever department you're operating, Love does not envy.
Ìfẹ́ kì í ṣe ìlara.
Whatever your fellow can do and you cannot do it,
Ohunkóhun tí ojúgbà rẹ lè ṣe ṣùgbọ́n tí wọ́n ò lè ṣe, A ò ṣe gbóríyìn fún tí ẹ̀bùn.
appreciate that person. I have said the time with that number.
Mo ti sọ ń bí lọ́pọ̀ ìgbà.
I am yet to see a man
Èmi ò tí ì rí èèyàn kan o pé tí ò jámọ́ kankan, tí ò wúlò.
that is useless. There's something God endow you with.
Nǹkan kan wà t'Olúwa gbìn sí ọ nínú.
Even if no one has discovered it,
Báwọn èèyàn bá tiẹ̀ tí ì mọ rírì ẹ̀, ìwọ ò ṣe ṣàjọyọ̀ ara rẹ?
celebrate yourself. That will help you to celebrate others.
Ìyẹn á dẹ̀ tún ràn ẹ́ lọ́wọ́ láti ṣàjọyọ̀ fáwọn ẹlòmíràn.
Love will never envy.
Ìfẹ́ kì í ṣe ìlara.
Somebody do something and you are not the one who have done it.
Èèyàn kan ṣe nǹkan kan ìwọ dẹ̀ kọ́ ló ṣe.
Celebrate that person.
Ó ṣe bẹ́ẹ̀ ni yẹn yọ̀ kí
Or you are given the same privilege
Àbí wọ́n fún yín láǹfààní kan náà.
and maybe you notice the other person was celebrated more than you.
Kò wá di kó dàbí pé ah, lágbájá òun làwọn èèyàn dẹ̀ ń gbóríyìn fún o.
Celebrate him.
Jẹ́ kínú ẹ dùn.
I see problem in the church today.
Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ìṣòro nínú ìjọ lónìí.
A lot of leaders, when they discover somebody, permit me to use the word that we are used to.
Ọ̀pọ̀lọpọ̀ aládarí, Ẹ jẹ́ ká ń lo ọ̀rọ̀ tó dàbí pé ayé gbogbo wa.
If you this one want to shine more than me,
Wọ́n rò pé ó dà pé ọmọ yìí sì ó fẹ́ máa ta mí yọ o.
what they do is to bury that gift.
Nǹkan ṣe ni pé ìṣe náà dẹ̀ máa gbá orí ẹ̀ wọlẹ̀.
So go and sit down.
Pé lọ jókòó.
In fact, the wife of some leader even show it to those one.
Àwọn ìyàwó aládarí mi pàápàá, ìhùwàsí wọn á fi máa yí ẹni yẹn pé Àwọn ará rẹ o.
You think you can, you think you can shine more than my husband here?
O rò pé o lè tànjọ́ kọ́ mi lọ ni.
That is not Christianity.
Ìyẹn ò ń ṣe ìgbàgbọ́.
Where there is love, when you love, you reflect it.
Ibi tí ìfẹ́ bá wà, ibi tó o ti nífẹ̀ẹ́, wàá jẹ́ á máa tàn jáde láyé rẹ.
You don't envy.
O ò ní ṣe lára.
He said, charity flaunted not itself.
Pé ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga.
Charity will not be proud.
Ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga.
There is no pride in a man full of love.
Ènìyàn tó bá kún fún ìfẹ́, ẹ ò ní rí ìgbéraga nínú ayé rẹ̀.
You can't see pride in such person.
Torí kí ni ìgbéraga?
Charity will not flaunt itself.
Ìfẹ́ kì í fẹ̀.
The Bible says it's not puffed up.
Kì í fẹ̀.
You will not see it.
Kò ní máa sọ pé èmi ni o.
Even though you do something and people hail you,
Ó bá tiẹ̀ ṣe nǹkan táwọn èèyàn dẹ̀ ń gbóríyìn fún ẹ, ìfẹ́ á jẹ́ kó máa sọ wípé, ẹ jẹ́ ká fi ògo fọlọ́run.
charity will make you to say, "Oh, glory to God." I just thank God.
Pé àwọn kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I return that glory to God.
A dá gbogbo ògo padà fún
That's in the life of a person with love.
Ìgbé tó wà nú ayé ẹ̀ tó Ẹ bá wo ẹsẹ̀ karùn-ún yẹn.
In verse 5, charity does not behave itself what? Unseemly.
Kì í hùwà àìtọ́.
Any questionable character,
Ìwàkiwà tí a ní lè gbóríyìn fún ní gbangba.
You will not see it. You will not see in a man with true love, with godly love.
Ò ní rí nínú ayé ènìyàn tó nífẹ̀ẹ́ tòótọ́.
Carnality will not be displayed.
Ìwà ẹran ara ò ní máa jẹ jáde.
For love. You will not take lust for love.
O ò ní máa ṣèfẹ́kùfẹ́ kó máa pè nífẹ̀ẹ́.
No, that's not true love.
Ìyẹn ò ń ṣèfẹ́, ìfẹ́kùfẹ́ ìṣèfẹ́ tòótọ́.
Bible says does not seek, seeketh not our own.
Bíbélì wí pé kì í wá ohun ti ara rẹ̀.
You want to think of others first.
O fẹ́ máa ronú àwọn èèyàn mìíràn.
Many a time I see believer.
I see believer, I see believer fighting over gift.
Ṣáájú rẹ̀, àárẹ̀ ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́. Ẹ rí i pé àwọn èèyàn máa jà lórí ẹ̀bùn.
Gift.
Ẹ̀bùn.
Somebody give you 5,000 and you are three.
Èèyàn kan fún yín lẹ́gbẹ̀rún 5. Ẹ mẹ́ta dẹ̀ ní.
And somebody feel,
Èèyàn kan wá wò pé
okay, if we say 115.
Tá a bá ní ká pín ní 1,500, 1,500.
I think my mathematics is correct.
Bẹ́ẹ̀ ni sà.
What happened to the 500?
Ẹ gbọ́, èyí tó kù ńkọ́?
Okay, maybe we'll see take it one one 150.
Àbí ká tún pín ní 70.
What happened to the last 50 naira?
Àbí 50 náírà, kí ló tún ṣẹlẹ̀ sí?
Where there is true love,
Ibi tí ìfẹ́ tòótọ́ bá wà, ìwọ tán fún
you that they give it to can just take 1,000 and say, share.
ó kàn lè mú 1,000 kó dẹ̀ ní káwọn tó kù pín o.
That's love.
Ìfẹ́ nìyẹn.
It's not because you have much,
Kò ń ṣe pé o ní púpọ̀ o.
but you say you have love and you want to pieces that thing until you pieces and the money became become pieces.
O Fẹ́ pín owó yẹn yẹlẹyẹlẹ pé sẹ́ẹ̀ tá a máa fi pín dórí nọ́ní nọ́í a máa pín bí ni.
There's no love there.
Kò sí ìfẹ́ ńbẹ̀.
Where there is love, you don't begin to compete for equality.
Ibi tí ìfẹ́ bá wà, Ẹ ò ní máa figagbága.
You have to be the same. It has to be the same.
Àwọn gbọ́dọ̀ jẹ́ bákan náà pé sẹ́ẹ̀.
You have seen husband and wife that quarrel over over one fish.
Ẹ ti ọkọ àtìyàwó tó ń jà lórí ẹja ẹyọ kan tó kù nù ìṣàsùn.
That's the last thing in the pot. And then when there's no love,
Ẹja yẹn ló kù Ibi tí ò bá ti sí ìfẹ́,
somebody can think of cutting it into two.
Èmi àwọn òkè ẹ jẹ́ kí n pín kínní dọ́gbadọ́gba o.
Even husband and wife,
Ọkọ àtìyàwó,
one will not be able to say you can eat it.
Ah, ìkọ̀ tí kò tẹ̀lé lẹ̀ fún pé wọ́n jẹ́.
Especially if the husband delay or the wife delay in coming, and the husband want to eat that time.
Àbí tó bá dàbí pé ọkọ ò tètè dé, àbí ìyàwó ò tètè dé, ó dẹ̀ fẹ́ jẹun ṣáájú aya àbọ́kọ, tí ìfẹ́ bá wà, gẹ́gẹ́ bí ọkọ gan-an,
Where there is love, even as the head, maybe your wife is not around
bóyá ọkọ rẹ̀ sí nítòsí, ebi dẹ̀ ń pa ẹ́, O ò dẹ̀ lè dúró kó fi dé, Bóyá torí ìlera rẹ.
and you are hungry and you cannot wait again. Maybe based on your health or whatever issue. You can choose to eat your own food without that meat
O lè jẹun lásán láì jẹja Wàá dẹ̀ filẹ̀ fún ẹni tó ti dé, tó ń bá dẹ̀ dé, ah, pé kí ló dé?
and leave it for the woman. And she comes. And say, "Ah, My dear," or whatever name she calls you.
Pé ẹ, olólùfẹ́, kí ló dé?
"What happened?"
Kí ló dé?
I thought
Mo rò pé Mo rò pé ẹ ti jẹun.
you said you have eaten. Why didn't you? But the fish still remained there.
Ẹja yẹn sì wà ńbẹ̀, ẹ jẹ ni.
I just say you should eat it now.
Mo kàn pé Kí n filẹ̀ fún ẹni jàre.
The woman will respect.
Kò sí bí irú obìnrin bẹ́ẹ̀ ò ṣe ní tẹríba àbí kó bọlá fún ẹ.
Many of you go to that kitchen with the "I am the head."
Ẹ̀yàn mi ó wọnú ilé ìdáná lọ pé sẹ́ níbí èmi mo sì láláṣẹ.
When there is no love, there will be issue.
Ibi tí ò bá sí ìfẹ́, wàhálà máa wà o.
The Bible put it again.
Bíbélì wa sọ fún wa náà.
He said it's not easily provoked.
Ó ní a kì í mú bínú.
I still don't understand why Christian husband, Christian wife go to bed with quarreling.
Ẹ gbọ́, báwo la ṣe fẹ́ ṣàpèjúwe ọkọ àtìyàwó tó ń gbé ìjà tó ń lọ sùn wọn yanjú ẹ̀ tó ń lọ sùn.
I still don't understand. You cannot tell me. You can't tell me that that you are a child of God.
O ò lè sọ fún mi kọ́ ọmọ Ọlọ́run ni ẹ́.
And I will agree with you.
Màá dẹ̀ gbà.
Except I don't want to tell you.
Àbí tí n bá fẹ́ sọ fún ẹ.
Little thing happen.
Nǹkan kékeré ṣẹlẹ̀.
And you go to bed and sleep.
Ó dẹ̀ lọ sùn.
I don't know how you sleep, oh, but I don't have that grace.
Lórí ìbínú Èmi ò mọ bó ṣe rọrùn yẹn sùn. Mi ní róòrùn ọ̀fẹ́ bẹ́ẹ̀.
And you sleep.
Ó dẹ̀ sùn.
And the wife too sleep.
Ọkọ ìyàwó náà sùn tiẹ̀.
In fact, funny enough, some of you can even sleep together.
Ẹlòmíì ó lè jórí ibùsùn kan náà wà.
And one will face latitude.
Ìkan á kọjú sí àríwá.
The other one will face.
Ìkejì á kọjú sí gúúsù.
And that's Christianity.
Ṣé ìgbésí ayé Kìrìsìtẹ́nì náà nìyẹn?
Where there is love, the Bible says, it's not easily provoked.
Ibi tí ìfẹ́ bá wà. Bíbélì wípé A kì í mú bínú.
To be angry is man.
Ènìyàn á máa bínú lóòótọ́. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
But quickly, just notice it.
Ṣùgbọ́n tó bá ti rí pé ìbínú yẹn bọ̀, wàá ti jáde, wàá dẹ̀ jọ̀wọ́ gbogbo ẹ̀.
Say it out and let go. That is where there is true love.
Ibi tí ìfẹ́ tòótọ́ wà ní.
The Bible says he thinketh no evil.
Bíbélì sọ wípé bẹ́ẹ̀ ni kì í gbèrò ohun búburú.
Thinketh no evil. You don't think evil where there is love.
Ibi tí ìfẹ́ bá wà, ò ní máa gbèrò búburú.
You don't think evil to your fellow brother, fellow sister, your husband, your wife, your children, or your parent.
Ò ní máa gbèrò búburú sí arákùnrin rẹ, arábìnrin rẹ, ọkọ rẹ, àbáyá rẹ, àwọn ọmọ rẹ, àbáwọn òbí rẹ.
The Bible says,
Bíbélì wípé
charity rejoice in iniquity.
pé kì í yọ̀. Ṣé ó máa ń yọ̀?
Check it now.
Ṣé ó máa ń yọ̀ sáìdodo?
He said charity rejoice in iniquity.
Ṣé ó máa ń yọ̀ sí àìṣòdodo?
Huh?
Ṣé n tó sọ nìyẹn?
Charity rejoice not.
Kì í yọ̀.
You are not happy when your fellow. I have said it here.
Èèyàn kan ṣàṣìṣe, ó ò ní máa yọ̀.
So-called Christians gather together because they don't want a pastor over them.
Ẹ rí i pé àwọn Wọ́n kóra jọ pọ̀, wọ́n wò pé
And they said they started praying.
Wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà pé àfolùṣọ́
Whatever you will do to remove this man, we don't love him again.
ohun tẹ bá máa ṣe láti yọ Àwọn ò fẹ́ o.
We don't want him our pastor.
A fẹ́ láàrin wa gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn wa.
And somehow, the child of that pastor
Bákan bákan, ìkan nínú àwọn ọmọ olùṣọ́ àgùntàn yẹn
went and smoked.
Ó lọ mu sìgá.
And then they caught him.
Wọ́n bá mú.
And then they announced it and this.
Wọ́n bá sọ pé a máa gbàṣẹ pé bàbá ẹ̀ ti lọ jókòó ná.
These so-called brethren, So-called brethren, people going to heaven started shaking hand.
Àwọn ará la pè wọ́n o. Inú wọ́n bẹ̀ sí gbà wọ́ ṣára wọn lọ́wọ́ pé yes, ó ti Ṣe bá sọ bẹ́ẹ̀?
Shebi will say it. He will go by fire.
Ó máa lọ ní
We finally caught him. We will remove him.
Àrímú ayọ́kùn nípò.
That is not love.
Ìfẹ́ kọ́ nìyẹn.
True love will not do that.
Ìfẹ́ tòótọ́ kò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
You will get to know or hear that a brother or your sister fall into one sin and the person is disciplined.
Ó wá gbọ́ arákùnrin àbárábìnrin rẹ̀ ó ṣe ó bọ́ sínú ẹ̀ṣẹ̀ kan, wọ́n wá ní kó lọ ṣe.
Go on your knee and pray for his restoration.
Ṣe ló yẹ kó gbàdúrà fún ìmúpadàbọ̀sípò.
That should not be your joy and you are going about.
Kò sí tí ayọ̀ olówó àánú yẹn kó máa lọ kiri.
I noticed, sister, this thing is not sing today.
Kẹ máa rí i pé lágbára.
You did not hear.
Ẹ̀yin ò tí ì gbọ́.
In fact, maybe what they even say happened was that the person committed immorality.
Tẹ bá gbọ́ ohun tó ṣẹlẹ̀.
Let's even say that happened.
Gbọ́n tí yà ó máa ó bọ́ sínú ẹ̀ṣẹ̀.
That's the only thing you had.
Àgbèrè ni n tó gbọ́ nìyẹn o.
But you had your own to it.
Ọ̀sẹ̀ tó wá ń fi tiẹ̀ kún.
In fact, only God will help us in this our church.
Pé tẹ bá ti mọ ohun tó tún tẹ̀lé. Ọlọ́run ló máa ràn wá lọ́wọ́ nínú ìjọ yìí o.
That a choir member is committing abortion.
Pé akọrin ó tún ṣẹ́yún. Yún.
Oh, don't say I tell you. Maybe it's even up to seven seven.
Ẹnu mi kọ́ lẹ ti gbọ́ o, ó yóò ti ṣẹ́yún tẹ̀ méje pàápàá.
True love will not rejoice in iniquity.
Ìfẹ́ tòótọ́ kò ní máa yọ̀ nínú àìṣòdodo ibi tí ìfẹ́ bá wà.
Where there's true love. And Apostle said, but he only rejoice in the truth.
Àpọ́stélì wá wípé pé.